Nínú àwọn fọ́nrán tí mo gbé jáde tẹ́lẹ̀ níbi tí mo ti mú àbá òjé irẹ́ tí mo mú wá fún rọ́bà, àwọn èèyàn ní pé àà, wípé pẹ̀lú àlàyé tí mo ṣe gan, ó ti fi hàn pé irẹ́ gangan ló yẹ kó jẹ́ rọ́bà, tó wá fi jẹ́ pé tá a bá sọ pé igi irẹ́, a máa wá sọ pé rubber tree. Ìyá wa Bámidélé Adémọ́lá Ọlátẹ́jú, àwọn náà kín ọ̀rọ̀ yìí lẹ́yìn. Ìyá wa Bọ́lá Ọlábọ̀dé, àwọn náà sọ pé bẹ́ẹ̀ náà ló ṣe rí. Alàgbà Ọláníran Bámikọ́lé Olúwatósìn Ìjálá Jésù, àwọn náà tún kí ọ̀rọ̀ yẹn lẹ́yìn pé àà, irẹ́ náà ló yẹ kó jẹ́ rọ́bà. Bàbá wa Adéwùmí Rasheed, àwọn náà kín lẹ́yìn. Alàgbà Òjó Richard, àwọn náà sọ pé bó ṣe rí nìyẹn. Alàgbà Muideen Ọ̀kánláwọ̀n, àwọn náà ní bọ́rọ̀ ṣe rí lọ́dọ̀ àwọn náà nìyẹn. Ìyá wa Farmer Fikayo Mary, àwọn náà ní bọ́rọ̀ ṣe rí nìyẹn. Bákan náà lọ̀rọ̀ ṣe rí lọ́dọ̀ alàgbà Olúṣèyẹ Táíwò Ògúndáre, alàgbà Lawal Ismail Olúwaṣeun. Ṣé báyìí náà lọ̀rọ̀ ṣe rí lọ́dọ̀ tiyín náà? Tó bá ṣe pé bẹ́ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ yín, ẹ kàn kọ pé bẹ́ẹ̀ ni, irẹ́ ni rọ́bà ní Yorùbá. Ṣùgbọ́n ṣá o, igi tí wọ́n ń pè ní igi rọ́bà gangan, òun ni mo wá mú wá yìí. Igi rọ́bà táwọn kan tó máa ń pè ní pan rọ́bà tàbí parọ́bà, òun ni àwọn olóyìnbó máa ń pè ní para rubber tree. Parọ́bà tàbí pan rọ́bà táwọn yẹn máa ń sọ yẹn, tàbí igi rọ́bà tí wọ́n máa ń sọ yẹn, ọ̀rọ̀ àyálò ni láti inú èdè Gẹ̀ẹ́sì. Àwọn kan sọ pé tí wọ́n bá ń gbìn lọ́dọ̀ wa, ó yẹ kó lórúkọ Yorùbá, ṣùgbọ́n rárá, ohun tí ò jẹ́ kó ní orúkọ Yorùbá pọ́nbélé òun ni pé kì í ṣe igi ọ̀dọ̀ wa gan láti ìpìlẹ̀. Àwọn òyìnbó amúnisìn ni wọ́n kó igi yìí wọlé sórílẹ̀-èdè wa lọ́dún 1895, ìyẹn 1895 ni wọ́n kó igi yìí wọlé sórílẹ̀-èdè Nàìjíríà. Látìgbà yẹn wọ́n wá fún ní orúkọ Yorùbá pọ́nbélé. Ṣùgbọ́n àbá tèmi fẹ́ mú wá leléyìí. Àbá náà ni pé nígbà tó jẹ́ pé igi yìí òun náà ń pèsè rọ́bà ni, bí àwọn igi rẹ̀ wa nílẹ̀ Yorùbá báwọn náà ṣe ń pèsè rọ́bà, ohun tó kàn jẹ́ kí àwọn yẹn máa bu ọlá fún kí wọ́n sì máa gbìn púpọ̀ ju àwọn igi tiwa lọ, òun ni pé rọ́bà tí wọ́n rí bẹ́ẹ̀ ṣe dáadáa ju rọ́bà tí àwọn igi tiwa ń pèsè lọ. Ṣáwá jayò pa ni tá a bá sọ wípé irúfẹ́ irẹ́ kan òun ni igi pararọ́bà tí wọ́n mú wọ ilẹ̀ wa yìí, ká wá pè é ní olú irẹ́, èyí tí ó máa ṣàfihàn wípé òun ní gbòǹgbò, òun ní gbòógì lára àwọn igi tó ń pèsè irẹ́. Tí gbogbo wa bá ti gbà pé irẹ́ ni rọ́bà ní Yorùbá, ṣe wá mọ̀ pé àwa lè sọ pé olú irẹ́ òun ni igi pararọ́bà táwọn olóyìnbó tún máa ń pè ní Hevea brasiliensis. Bákan náà, a wá sọ wípé a ní akọ irẹ́ èyí tí í ṣe Funtumia africana, a ní abo irẹ́ èyí tó jẹ́ Funtumia elastica, a sì wá ní Holarrhena floribunda tí wọ́n tún máa ń pè ní false rubber tree, gẹ́gẹ́ bí irẹ́ náà tí àpèjà rẹ̀ jẹ́ irẹ́ ojú ọ̀nà. Èmi kọ́ ni mo mú irẹ́ náà wá o, àwọn bàbá wa ti ń pe igi yìí ní irẹ́ náà tipẹ́tipẹ́. Ṣé gbogbo àwọn àbá yìí ṣé wọ́n lọ bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí.
Yes. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ yẹn, igi rọ́bà, rọ́bà gangan, pan rọ́bà la máa ń pè é, òun lélẹ̀. Òun ni mò ń gé igbó yẹn kí n lè dé díẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ni, tí mo bá ṣe, ẹ kí n gbọ́ mo ṣe ń sàn báyìí, kí n lè dé díẹ̀, òun lélẹ̀. Pan rọ́bà, òun náà máa ń sun oje white. Igi yìí gangan kò wọ́pọ̀ ń bí bíi ti ìgbà tí mo lọ sí Calabar, mo rí àwọn igi tó pọ̀ gan-an ní rọ́bà yìí tó ń kọ́, wọ́n wá fa ìlà sí ara ẹ̀, wọ́n á fa ìlà sí báyìí, wọ́n wá to ọ̀parun bambú kéékèèké sísàlẹ̀, oje yẹn máa máa sàn sí. O àwa náà máa ń gbìn. So tí mo bá ṣàrẹ̀ sìn, oje white ló máa mú jáde. Oje white òun náà máa jáde, ó máa ń jáde bí igi irẹ́, akọ irẹ́ pẹ̀lú abo irẹ́ tí mo ṣe àfihàn fídíò yẹn. Òun ni mo ń ṣe yẹn, ewé ẹ̀ nìyẹn lókè. Ẹ kí n zoom ewé ẹ̀ yẹn kẹ́ rí dáadáa. Yes, ewé ẹ̀ nìyẹn. Mo kọjú fídíò yẹn sókè. Ẹ yọ. Ewé ẹ̀ nìyẹn lókè yẹn. Igi yẹn ni pan rọ́bà la máa ń pè. Òun lélẹ̀. Mo fẹ́ bẹ̀rẹ̀ sí í ṣàrẹ̀ báyìí, ó máa fún wa ní omi white, oje white ló máa fún wa báyìí. Mo bá ń ṣà. So wọ́n máa ń kọ́ bó ṣe pọ́n yẹn báyìí, white ni. Ìyẹn ó tún máa ń tètè ní omi ju àwọn akọ irẹ́ pẹ̀lú abo irẹ́ yẹn. White la máa ń tà. Tí mo bá kó sí ọ̀dọ̀ mi ní Ìsọ̀ sawmill ní white la máa ń tà jáde. Torí ó máa ń jù, ó máa ń kú dust. Àwọn Haúsá ló máa ń rà. Ẹ pé òun náà móje funfun jáde. Ẹ ti rí. Ó ní ẹ o. Omi ẹ tètè máa ń kún gan ẹ o. Fast fast. Ṣé ẹ ti rí? Ju ẹ ó ní ẹ. Rọ́bà. Gbogbo àwọn èèyàn máa ń pè ní rọ́bà, rọ́bà, rọ́bà. Bí àwa tó jẹ́ a máa ń wọgbó yìí, tá ń lagi la mọ̀ ìyàtọ̀ ẹ̀. Ibi tí eléyìí tẹ burú sí jù ni pé ó máa ń gbilẹ̀ gan. Ibi tí ó bá common tó bá máa wù sí yẹn, àwọn èso orí ẹ̀ ó máa lalẹ̀ wù nígbà tí wọ́n bá ní wọ́n mi ò mọ̀ bọ́n ṣe máa pe kíní yẹn. Bọ́n ṣe máa yí seed ẹ̀fọ́ yẹn lójú kan pé àwọn tó máa ń ṣe oko ẹ̀fọ́ ní Àkùrọ̀. Ẹ rí báyẹn. So ìgbà tí mo wá lọ sí, àwọn kọ̀ọ̀kan náà tó wà níbí wọ́n ní jẹ́ ká gé ńgbà mí, wọ́n ní tà fún wa. Àwọn tó mọ̀ nípa ẹ̀, wọ́n á to bamboo, wọ́n á gé kúkúkú, wọ́n á to sísàlẹ̀, omi yẹn máa máa drop sínú ẹ̀ ni. Ẹ rí bó ṣe ń sàn, ó nìyẹn. Eléyìí lómi ju àwọn akọ irẹ́, abo irẹ́ yẹn lọ. Òun lélẹ̀. Ṣé ẹ ti rí? A máa ń fi lápá, a sì máa là báyìí ó di Monday torí ọ̀la ni Sunday. Ó máa tó Monday báyẹn ká tó là. Òun lélẹ̀. Ó sì máa máa drop nìyẹn. Nǹkan drop. So tó bá fẹ́ wọnú ọparun báyẹn, tó bá tò sí lẹ́yìn, wọ́n á wá fa àwọn ìlà yẹn. Traces yẹn ló máa wọnú, ó máa trace ẹ̀ wọnú ọparun. Ìlà yẹn ló máa fà tó fi máa máa drop. Síbí. Ó pọ̀ ní com, ó tẹ̀ pọ̀ ní side Calabar yẹn láwọn villages. Àwọn abúlé, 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 abúlé tí mo ti ń rí. Ìmí ò tó lé o, kò ní jù kékeré, wọ́n ń kọ́ gan. Ní àwọn abúlé Calabar yẹn ní Cross River, òun nìyẹn. Màá tún wá ṣe fídíò igi kan, a máa ń pe igi yẹn ní ìrè. Àwọn wọ́n máa jẹ ẹ̀fọ́ orí ẹ̀, ìyẹn máa ń sun oje red. Tí a bá ní ká máa sọ lọ, igi pọ̀ gan. Mo lè dárúkọ àwọn igi tó lé ní 400. Ṣé 400 ní 400? Mo lè dárúkọ ẹ̀ gan tí mo dẹ̀ dá mọ̀ dáadáa. Ẹ mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ tí èèyàn ń ṣe bí 20 years. Àkànkéré fún iṣẹ́ yẹn ni ó ti pẹ́ gan tá a ti wà nínú ẹ̀, òun lélẹ̀. Eléyìí ni rọ́bà, pan rọ́bà la máa ń pè. Tá a bá wulẹ̀ dáadáa, kéékèèké ẹ̀, ó máa ń wù gan sílẹ̀. Kéékèèké ẹ̀ wò, kéékèèké ẹ̀ bá. Ẹ wò, kékeré ẹ̀ lélẹ̀ bá. Ewé ẹ̀ nìyẹn. Kékeré ẹ̀ lélẹ̀. Ewé mi, kékeré ẹ̀, ó pọ̀ gan lẹ̀ bá. Ẹ wò, òun ni. Ó pọ̀, ibi tó bá ti wọ̀, ó máa ń jáde gan tí seed ó pọ̀ tó máa máa jáde, òun ni. Tó máa máa jáde gan. Ó pọ̀ gan. So bó ṣe jẹ́ nìyẹn. Mo fẹ́ ṣe àfihàn igi.